Pẹ̀lú bí ìjà àti èdè àìyedè bó ṣe ń ṣẹlẹ̀ láàrin gbajúgbajà òṣèré tíátà ilé wa ní Fẹ́mi Adébáyọ̀, tí àwọn èèyàn tún mọ̀ sí Jẹ̀lílì, tí ó tún jẹ́ ọmọ gbajúgbajà òṣèré tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìyún Alhaji Adébáyọ̀ Salami, ẹni tí ó gbayé mọ̀ sí Ọ̀gá Bello. Ǹjẹ́ ta là ń wí? Fẹ́mi Adébáyọ̀ là ń sọ nípa ẹ̀ o. Pẹ̀lú bí ìjà ṣe wà láàrin òun àti ìyàwó ẹ̀, ìyún Ọmọ́táyọ̀ Sànúsí Adébáyọ̀, tí àwọn èèyàn tún mọ̀ sí Ìyàn Aládùkẹ́, níṣẹ́ ni òṣèrébìnrin kan tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Ìyàn Aládùkẹ́, ìyún ìyàwó Fẹ́mi Adébáyọ̀, ó mà ti tú àṣírí ohun tó fa ìjà Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó ẹ̀ táàrin àwọn méjèèjì tó fi dàrú pátápátá. Ẹ rántí pé lọ́dún tó kọjá ìní ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tó ní ilé oúnjẹ tí wọ́n ń pè ní Ìyàn Aládùkẹ́ sí agbègbè Yàbá ní ìpínlẹ̀ Èkó, ìní wọ́n ní ìgbéyàwó òun àti Fẹ́mi Adébáyọ̀ ló ti dàrú. Kódà ìròyìn ọ̀hún jáde pé Fẹ́mi Adébáyọ̀ ló kẹ́rù jáde nílé fún Ọmọ́táyọ̀ nítorí tí wọ́n ní kò fi lọ́kàn balẹ̀ nù ilé. Ṣùgbọ́n pẹ̀lú bá ṣe gbé ìròyìn náà jáde tó, àti Fẹ́mi o àti Ìyàn Aládùkẹ́, kò sẹ́ni tó sọ̀rọ̀ lórí ẹ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni. Bẹ́ẹ̀ ni Fẹ́mi Adébáyọ̀ fúnra ẹ̀ kò dá èsì àtẹ̀jíṣẹ́ tí Yorùbá Tòótọ́ fi ránṣẹ́ sí lọ́dún tó kọjá, kò dá padà dé àsìkò tá à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Ṣá o, láìpẹ́ yìí ni ariwo tún sọ nígbà tí Ìyàn Aládùkẹ́ tó kọ́kọ́ fẹ̀sùn kan Fẹ́mi Adébáyọ̀ wípé ilé oúnjẹ òun Ìyàn Aládùkẹ́ lẹ́kọ̀ọ́ tí wọ́n ti di títì pa báyìí, Fẹ́mi ló wà nídìí ẹ̀, èyí tó jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún ó tún di iṣu atayanyan tí àwọn èèyàn tó ń fà kiri lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n nígbà tó ń tú àṣírí ohun tó ṣẹlẹ̀ gan-an láàrin Fẹ́mi àti ìyàwó ẹ̀, òṣèrébìnrin tó ń jẹ́ Ọláńtó Ọlárẹ̀wájú tíyàwó Fẹ́mi Adébáyọ̀ fẹ̀sùn kàn lọ́dún tó kọjá pé òun ló da ìgbéyàwó àwọn rú, ó mà tú àṣírí wípé Ọmọ́táyọ̀ Ìyàn Aládùkẹ́ fún rẹ̀ òun ló fọwọ́ rẹ̀ ló fi da ilé rẹ̀ àti ìgbéyàwó rẹ̀ rú. Ó ní fúnra Ọmọ́táyọ̀ ló fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóun lórí ẹ̀rọ ayélujára lọ́dún 2023 pé kí àwọn jọ máa ṣe ọ̀rẹ́ nítorí pé òun ní ọmọ kan tó jẹ́ ọmọ ọlọ́kùnrin tí kò gbádùn dáadáa, tó sì ní eléyìí ló jẹ́ káwọn jọ súnmọ́ra àwọn nítorí pé àwọn jọ wà nírú ipò bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ló jẹ́ kó dìímọ̀ pé òun ò mọ̀ pé ìyàwó Fẹ́mi fẹ́ máa lo òun láti máa fi ṣọ́ ọkọ ẹ̀ káàkiri gbogbo ibi tí wọ́n bá ti lọ ń ṣe fíìmù ni. Ó nígbà tí àṣírí eléyìí tú sóun lọ́wọ́ lòun jẹ́ kó mọ̀ wípé òun ò lè jẹ́ kó máa lo òun. Kódà ó ní níṣe ni obìnrin náà ló tún fẹ́ lo òun láti fi parọ́ bíi pé òun lòún mú òun lọ ilé aládùúrà kan láti lọ gbàdúrà kí wọ́n wá tú àṣírí Fẹ́mi pé ó ń lo ògo àwọn òṣèré tíátà àti ògo àwọn ọmọ àwọn láti fi lókìkí. Ọlátún Ọlárẹ̀wájú ní gbogbo eléyìí ní ìwà ìkà tí ìyàwó Fẹ́mi ń hù lábẹ́lẹ̀ tóun pamọ́ra tóun ò fẹ́ tú àṣírí ẹ̀. Ṣùgbọ́n tó ní nígbà tí wọ́n ń ṣe fíìmù Jagunjagun apá kejì nínú ọdún 2024, ó ní ní ọ̀rọ̀ mà dàrú pátápátá. Ó ní òun ò ní tú àṣírí ní tíyàwó Fẹ́mi ṣe lóko eré táwọn wà lọ́jọ́ náà. Ó ní kí ọmọbìnrin náà kó fẹnu ara ẹ̀ sọ. Ó ní ìyìn tó ṣẹlẹ̀ níbẹ̀ gan ló da ilé ẹ̀rú nítorí pé ọjọ́ náà ìní nǹkan tó ṣe ìní òbí Fẹ́mi nú tó da àárín wọn rú pátápátá. Ọlátún Ọláríwájú lòun ò ní sọ ohun tó ṣẹlẹ̀ níbi táwọn ti ń ya fíìmù Jagunjagun kejì lọ́dún 2024 náà, tó sì ní kí Ọmọ́táyọ̀ kó fẹnu ara ẹ̀ kó ṣàlàyé nítorí pé ọwọ́ ara ẹ̀ ló fi kó bá rẹ̀.